Ìsìn ìrántí ọdún kan ọ̀hún ni àwọn mọ̀lẹ́bí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ láti ilé àti lókèèrè péjọ sílùú Abẹ́òkúta láti ṣe àjọyọ̀ ìgbé ayé àti àkókò olóògbé Títílọlá Ọládúnjọyé Ọ̀tẹ́sílẹ̀, ẹni tí ó kú ní ẹni 60 ọdún. Olùṣọ́-àgùntàn tí ó ṣe ìwàásù níbẹ̀, Ẹni Ọ̀wọ̀ Peter Adébáyọ̀ ti ìjọ St John's Anglican Church, Ìgbẹ̀yìn, Abẹ́òkúta, rọ àwọn olùjọ́sìn wípé kí wọ́n fi ìgbé ayé wọn lèèyàn gẹ́gẹ́ bí olóògbé náà ṣe ṣe.
Ó fẹ́ràn iṣẹ́ ìsìn, ó fẹ́ràn nǹkan tí Ọlọ́run.
Àwọn mọ̀lẹ́bí tó fi dórí ọkọ olóògbé náà, Ọlájídé Ọ̀tẹ́sílẹ̀, àti àwọn ọ̀rẹ́ pẹ̀lú ojúlùmọ̀ fún arábìnrin náà ni wọ́n ṣe àpèjúwe olóògbé Títílọlá gẹ́gẹ́ bí ẹni tí ó fẹ́ràn àlàáfíà tí ó sì máa ń dunnú nínú àlàáfíà àti ìlọsíwájú àti ìṣọ̀kan àwọn èèyàn tó súnmọ́, pẹ̀lú rírí dájú wípé ó fi ìfẹ́ hàn àti ìtọ́jú mọ̀lẹ́bí rẹ̀.
Tó ń ṣe kárakára, abiyamọ tòótọ́, aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ.
Ó jẹ́ ẹni tó kó gbogbo èèyàn jọ.
Bí wọ́n kọ́ ẹbí mọ́ra, wọ́n kó ara mọ́ra.
Gbogbo àwọn ọmọ tó fi sílẹ̀, kí Ọlọ́run kó bá mi bójútó wọn.
Ó jẹ́ ènìyàn dáradára sí mi.
Olóògbé Títílọlá Ọládúnjọyé Ọ̀tẹ́sílẹ̀ ó ní ó jẹ́ akẹ́kọ̀ọ́ gboyè nínú ìmọ̀ ìkànsíra-ẹni, ìyẹn mass communication, ní ilé ẹ̀kọ́ gbogboǹṣe ti Moshood Abiola Polytechnic, Òjèrè, Abẹ́òkúta. Ó sì ṣe iṣẹ́ ìsìn orílẹ̀-èdè bàbá rẹ̀ ní iléeṣẹ́ NTA Abẹ́òkúta láàrin ọdún 1991 sí ọdún 1992. Ó darapọ̀ mọ́ ẹ̀ka iléeṣẹ́ ìjọba àpapọ̀, ìyẹn Federal Ministry of Internal Affairs, ní ọdún 1992. Ó sì tún bọ́ sí àjọ National Identity Management Commission níbi tí ó ti ṣiṣẹ́ tí ó sì di ọ̀gá gẹ́gẹ́ bí igbákejì olùdarí àgbà ní ọdún 2017 kí ó tó papòdà ní ọdún 2022.